Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Media, oya go there now.
Ẹ̀jẹ̀ mẹ́ta kò ní lọ́nà. Bàbá wa kábíyèsí Ọ̀nìṣà.
Sorry, sorry ma, sorry ma. A lè lọ síwájú wọn. Wọ́n ti block wa bẹ́ẹ̀. Wọ́n ti block wa bẹ́ẹ̀.
Transfer a máa ṣe.
Bàbá ẹnu jọ bí o. Bàbá ẹnu jọ bí o. Àwọn ọmọ ọmọ àwọn ọmọ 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 bàbá ẹnu jọ bí o. Bàbá ẹnu jọ bí o.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.